Ṣe kábíyèsí wórí adé. Ẹjọ́ ọba Ẹ̀gbá. Kábíyèsí lẹ́lẹ́ kí lórí ìjókòó bẹ́ẹ̀.
Ẹ máa ran ọlọ́pàá lọ́wọ́ láti rí pé àwọn ọ̀daràn, àwọn tó ń gbé ọ̀pá wọn kò lè wá pátápátá.
Kábíyèsí. Ẹ̀wí yẹn. Àárọ̀ tí rọ̀ mọ́ ẹ ti rí ló.
Àwọn ni wọ́n jẹ́ ọmọ ẹgbẹ́ Ogun State Hunters Association ní ìpínlẹ̀ Ògùn wá bí báyìí. Ìyẹn ni pé àwọn ẹgbẹ́ ọdẹ ní ìpínlẹ̀ Ògùn.
Àìbábọ̀.
Check out this place. Entrance of the palace.
Ká sọ̀rọ̀ sí wọn ní oya oya lórí ìdásí.
We are at the palace now and everybody is showing off right now.
Oya máa bọ̀.
Check out this place. So we are at the palace of the king now to see him with all the hunters.
Captain wa, àbí?
So we have to wait for a while For the king to come out.
Hello.
So we're waiting on him.
Kábíyèsí. Kábíyèsí.
Kábíyèsí Aláké, Aláké máa jọ, àjọpọ̀ ẹrú má jọ bẹ́ẹ̀ kọ́, ẹrú ní sinmi, ẹ̀kọ́ kọ́ máa ṣe nìyàn. Ọmọ lékeleke léyà rẹ̀, àṣebó dọ́kọ̀, àgbèrè rẹ̀ lẹ́sẹ̀, ìyá ọ̀dọ́kọ rí, iṣẹ́ rẹ̀ ni, ọmọ róore, ọmọ mọ́táyọ̀, ọmọ àrídìjò, kiriwú jígí, alábàjá ṣẹ̀gí, àbàjá gidigbo ọmọ òkúkẹ́nu, àjànàkú ṣe ló màdùmàdù, ẹni ayé bẹ́ẹ̀ ni àánú. Kábíyèsí, ẹ̀yin lọ́mọ líka lọ́jà àtùkù, ìka òbímọ bọ́kọ́jọ, ẹ̀rú kárí gbogbo ọmọ ẹni kọ̀ọ̀kan. Kábíyèsí, ẹ̀yin ọmọ ìgbè, ìgbè ọmọ ojórú, ọmọ ṣíkìtì, ọmọ òrógbà, ọmọ apọ́dọ̀ kìkì kó tó wà mẹ́mu, àkìjọ́mọ ẹlẹ́kùnkẹ́kùn panijẹ. Kábíyèsí, ẹ kú àlejò àwọn ọmọ yín, tó ń lọ wọṣọ ológun wọn láwọn bọ̀. Kábíyèsí. Kábíyèsí, ẹ̀yin ọmọ ìjẹun, ìjẹun lójúgbe. Ẹni máa gbé gbogbo látàkọ̀, òní bá gbé jẹun ọmọ lójúgbe, ọmọ látàkọ̀ wọ́rọ̀wọ́rọ̀, ọmọ máàmù, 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 máàmù tèmi wà. Kábíyèsí, kábíyèsí, kábíyèsí. Kábíyèsí, ẹ kú àlejò àwọn ọmọ yín. Wọ́n á wá ṣàlàyé tó mú ọ̀dà Aláké dúró fún wákàtí 2. Ẹni dá wọn dúró sínú pẹ̀ tó fi dé bí láago 5. Àwọn bàbá tẹ́rí lórí tó wà lórí ìjókòó yìí, àárọ̀ ló ti wà níbí. Kábíyèsí ò kì í fẹ́ máa bójú àwọn ọmọ orí kan náà. Tí kábíyèsí bá ti gòkè ẹ̀ lè lọ. Nígbà tí bàbá gbọ́ pẹ̀ ń bọ̀, wọ́n ti dá àwọn bàbá dúró kọ́lé wá pàdé yín. Nítorí pé àmọ́ rírì tẹ́ ń ṣe ń ṣe lẹ́gbàá. Àti pé mo tún wá láìkí yẹn ní tìjú. Ẹlẹ́ẹ̀bọ́n làgbọ́n tẹ ní lágbọ́n bẹ́ẹ̀ sí yìnbọn sókè. Ṣé yẹn lẹ́yìn fi tú kábíyèsí nú? Ní àkọ́kọ́, ẹni àkọ́kọ́ tó máa kọ́ fi wọ̀nyí, òun ni apẹ̀nà kéèsì. Bá a fún gbogbo Ẹ̀gbá, olórí gbogbo alága fún gbogbo general title chiefs lẹ́gbàá, ṣe Àkànní Akínwálé.
Ọba kí o, ọba kí o, ọba kí o.
Lẹ́gbẹ̀ẹ́ wọn, olóyè kan tún wà bẹ́ẹ̀, Àgúsílẹ̀ Ẹ̀gbá, oní Asálú kéèsì, olóyè Tájù Adésànyà.
Ọba kí o, ọba kí o.
Níbi tí mo ní ààyè àwọn ológun tí wọ́n bá ti yín mu. Ẹni àkọ́kọ́ ni àtẹ̀mọ̀, ó ti jẹ́, ó ti dàda wọn ní díẹ̀. Lísà àtòkù, ológun ní tòkù lẹ́gbàá. Bàtà aṣojú ọ̀dọ́ àgbà, olóyè Wọlé Ọdẹ́kúnlé.
Ọba kí o, ọba kí o.
Àwọn méjèèjì náà ìwà wọn dọ́gba. Ìyẹn náà máa bá gbádá lẹ̀, ó máa bẹ̀rẹ̀ sí bóra. Lọ́wọ́lọ́wọ́ báyìí, àwọn ní Balógun Ìkọ́pá tó jẹ́ Bàdà Onímọ̀rọ̀ ilẹ̀ Ẹ̀gbá, olóyè Yẹ̀kínní Ṣọmádé.
Ọba kí o, onímọ̀ ẹ̀rọ Ẹ̀gbá.
A ní ọba aládé láàrin wa tó jẹ́ àlejò kábíyèsí. Àbí tí wọ́n wà lọ́nà Ìbàdàn, ibi kan tó ń pè káàmù, ọba Mọ̀rúfù Adébáyọ̀, orí tààfin torí lè tààfin.
Ọba kí o, ọba kí o. Ọba kí o.
A tún ní àwọn ọmọ bàbá tó wá ṣọdún ní Ṣàbí tí wọ́n ti padà lọ. Ẹni àkọ́kọ́ ní bí Gẹ̀gẹ̀rẹ̀ Aké.
Ọba kí o ní Gẹ̀gẹ̀rẹ̀ Aké.
Ẹgbẹ́ dẹ̀ ti mọ àwọn Titcombe, wọ́n ṣe editor Daily Times. Ọ̀gá ní Titcombe bàbá jẹ́ fún Ọbáfẹ́mi Awólọ́wọ̀. Nínú ìwé Awólọ́wọ̀ kan tó kọ, wọ́n ní bàbá Titcombe ní wọn jọ́ kan àwọn rìpọ́tà jókòó lẹ́jú kan. Ọlọ́wà ní ẹ̀yin ò rí kankan gbà, ẹ ṣàkóso ní ìsọ̀ ní kíkan ní lọ bẹ́ sọ́sà, ẹ̀yin tó kù rí kankan. So ọmọ oníròyìn ni wọ́n, ẹ káàbọ̀ sílé. Ẹ̀yin náà, olóyè Ọdẹ́bí, wọ́n bá fi wọn Aké. Ṣẹ́ni pé ẹsẹ̀ Ẹ̀gbá pé síbí, èmi náà tí mo sọ̀rọ̀ tàbí nínú Ládẹ́yìndé lórúkọ mi, àwọn ọ̀nà bá àròyìn ilẹ̀ Ẹ̀gbá. Ajá ni wọ́n rí kẹ́pẹ́ ẹ̀fẹ́ á kí bàbá, lè ṣe olórí yín kó bọ́ síta, kó wá fi ara yín hàn àwọn ọmọ ẹgbẹ́ yín àtẹ̀yìn náà. Ẹni ATM yín bá wà lọ́wọ́ ẹ̀, kẹ́ni kó wà tòsí, POS wà níbí. Ẹ ní lọ́bẹ̀ kẹ́dá bàbá dúró wákàtí 2 kẹ́ni lọ́bẹ̀. Ẹ bọ̀ bí ẹgbẹ̀rún kó ló gbé ní lọ́pàá ní. Ó yá.
Ọba kí o, bá kí o.
Kábíyèsí o.
Ọba kí o.
Kábíyèsí o.
Ọba kí o.
Adé apẹ́ lórí.
Ọba kí o.
Bàtà apẹ́ lẹ́sẹ̀.
Bá kí o.
Àṣà apẹ́ lẹ́nu.
Ọba kí o.
Ẹ̀ṣọ́ bá jọkọ̀ pẹ́pẹ́pẹ́.
Ọba kí o.
Ìlú ọba á máa pọ̀ sí i.
Ọba kí o.
Olórí àṣìṣe Kábíyèsí.
Bá kí o. Ọba kí o. Ọba kí o.
Kábíyèsí.
Ọba kí o.
Kábíyèsí.
Ọba kí o, bá kí o.
Lẹ́ẹ̀kan sí i, a kí gbogbo àwọn olóyè kábíyèsí níkàlẹ̀, ẹ kú kalẹ̀, ẹ má bínú pé apẹ́ka tó dé bí báyìí, ẹ má bínú, ẹ jọ̀ọ́, ẹ foríjì wá.
Ọba kí o.
Àwọn tí wọ́n wá sọ̀rọ̀ kábíyèsí lẹ́yìn, àwọn ni wọ́n jẹ́ ọmọ ẹgbẹ́ Ogun State Hunters Association ní ìpínlẹ̀ Ògùn wá bí báyìí. Ìyẹn ni pé àwọn ẹgbẹ́ ọdẹ ní ìpínlẹ̀ Ògùn tó wá jẹ́ ti Ẹ̀gbá tilé toko, nítorí pé nínú Ogun State Hunters Association a ní àwọn trustees, board of trustees, tó jẹ́ wípé lára wọn, wọ́n yàn ní Ẹ̀gbá, wọ́n yàn ní Ìjẹ̀bú, wọ́n yàn ní Rẹ́mọ, wọ́n dẹ̀ yàn ní Yewa àti Àwórì tó jẹ́ ìpínlẹ̀ lọ́nà márùn-ún tí wọ́n pín wọn sí. Níbí báyìí tó jẹ́ ti Ẹ̀gbá tilétoko, ẹ tó jẹ́ trustee wa fún Ẹ̀gbá tilétoko, àwọn náà wà lórí ìkàlẹ̀ lórí ìjókòó pẹ̀lú àyíbá, àwọn ni olóyè Mufutau Òsèlú.
Ọba kí o, ọba kí o, ọba kí o, ọba kí o.
Ẹni tó jẹ́ àwọn ni bàbá ọdẹ fún Ẹ̀gbá tilétoko, àwọn ni olóyè Ọbádáre Bámgbóyè.
Ọba kí o, ọba kí o, ọba kí o.
Náà láti rí ẹ tó jẹ́ alága fún Ogun State Hunters Association ti Ẹ̀gbá zone, àwọn ni olóyè Timothy Ọbájì.
Kábíyèsí o.
Ọba kí o, ọba kí o, ọba kí o.
Kábíyèsí o. Kábíyèsí o.
Bàbá kan kábíyèsí láti rí Jagunà ọdẹ gbogbo ìlú Ẹ̀gbá, Olúdélé Akínládé.
Ọba kí o, ọba kí o, ọba kí o.
Sípa ti àwọn Ẹ̀gbá tilétoko nínú ọdẹ náà bákan náà, Nọ́jímù Adéọlá. Àti wá a dẹ̀ ti mú olórí ọdẹ àti balógun ọdẹ wá síwájú kábíyèsí tó jẹ́ ti Ẹ̀gbá tilétoko bákan náà. Àwọn tí màá fojú hàn kábíyèsí, àwọn ni balógun olórọ́dẹ wa, sorry, olórọ́dẹ wa Agboola Kórèdé Òní.
Ọba kí o, ọba kí o, ọba kí o, ọba kí o.
Balógun ọdẹ táwọn náà wọ́n bẹ̀ bákan náà, àwọn ni Alhaji Wáídì Aróbáyẹ̀.
Jágbajàkù. Jágbajàkù.
Ọba kí o, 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 ọba.
Ẹni tó jẹ́ trustee wa ní Ẹ̀gbá tilétoko, olóyè Mufu Òsèlú, láti ní kí wọ́n lè sọ ìdí tí a fi wá fún kábíyèsí. Èmi tí mo ṣe àfihàn wọn kábíyèsí, èmi ní Alhaji Jùwọ́n Lábọ̀dé.
Ọba kí o.
Kábíyèsí o.
Ọba kí o, ọba kí o, ọba kí o, ọba kí o.
Kábíyèsí o. Kábíyèsí o.
Kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí o. Nígbà tí wọ́n wá síwájú bàbá ni pé kọ́ lè dà mọ́mọ́ tán. Mo fẹ́ pẹ́ tẹ̀lé fẹ́ bóyá ká ti
Dìde, dìde.
Ẹ wájú bàbá lẹ́yìn pé kọ́ lè dà mọ́mọ́ tán. Wọ́n lè láti ọjọ́ yìí ó ti pẹ́ pẹ́ láti wá síwájú bàbá wa bẹ́ẹ̀ tí dọ́ọ̀gì báyìí dẹ́rù ẹ̀ tán, kò gbọ́dọ̀ wá síwájú bàbá wa kábíyèsí. Ẹni pátá lẹ́nu wa tán, olórí ọdẹ wa àti bàbá wa Balógun pé ká lè wá fi wọn wọ̀n láti ká sì wá sí wá fún wọn wọn kábíyèsí o, kábíyèsí o.
Ọba kí o, ọba kí o.
Kábíyèsí o.
Kò yẹ kó dọ̀bálẹ̀ lọ́wọ́ Aláké lọ́wọ́.
Kábíyèsí.
Ọba kí o, ọba kí o, ọba kí o, ọba kí o.
Kábíyèsí o. Kábíyèsí o. Kábíyèsí o bàbá.
Ọba kí o, ọba kí o, ọba kí o.
Kádé pẹ́ lórí o. Kí bàtà pẹ́ lẹ́sẹ̀ o. Gbogbo àtọ́ bàbá o. Èmi ní àbúrò Balógun Ẹ̀gbá tọ́ba tẹ́lẹ̀.
Èmi ni wọ́n fi gbogbo ọdẹ Òjòrú Ìgbèyìn àti gbogbo ọdẹ Ẹ̀gbá lọ́nà fi mí jẹ balógun ọdẹ Ẹ̀gbá. Mo dẹ̀ sọ fún ẹ̀gbọ́n mi àtọ́ba tẹ́lẹ̀ kí n tó jẹ́, wọ́n dẹ̀ ní kí n jẹ́. Lásìkò tá a ti jẹ́ náà, mo wá ń sọ fún balógun pé mo fẹ́ wá rí Aláké. Wọ́n ní tó bá ti yá mi, èmi mo wá ń da séèdì, mo ń da sọ̀lá. Mo wá decide pé kò yẹ kí n dá wá, àfi kí gbogbo àwọn ọdẹ yìí kájọ parapọ̀, kájọ wá tá a jẹ́ pé ọdẹ ilé èdè Ìgbè lọ́dà balógun Ẹ̀gbá. So làwa decide ẹ̀ pé kò burú tá a bá máa wá, bó tiẹ̀ jẹ́ ká tiẹ̀ lọ ṣọdẹ níwọ̀nba kí Aláké fi mọ̀ wá pọ̀ ọdẹ ni wá.
Ilẹ̀ wa gbé wá, ilẹ̀
A gbé àgbọ̀nrín wá.
Mélòó?
Ẹyọ kan náà lárí pa.
Látàárọ̀ tẹ́tí lọ́jọ́ máa fara sínú mi.
A lè pẹ́ sí wá.
Ẹtù mélòó?
Ẹtù mẹ́ta. Bàbá, èmi náà ni mo ń gbàgbọ̀nrín wá lọ́dọọdún.
Erin kọ́.
Ìyẹn la máa fi sọ́tò.
Ẹ má bínú. Àgbọ̀nrín tá a fẹ́ kó pẹ̀lú ọdẹ ló jẹ́ ká pẹ́. Á tètè rí wọn pa.
Ẹ ṣe kọ lẹ́tà sí wọn tó ń bọ̀. Ẹ̀bà sílẹ̀ ń bọ̀.
Tó àfi dá inú ojú pé tó bá dìgbà bí ta bá tún máa wá, á ní àgbọ̀nrín tá a máa kó wá síwájú. Bí mo ṣe ń kó wá tẹ́lẹ̀, tí kì í ṣe kan, tí kì í ṣe méjì gbà mí. Ọlọ́run á dẹ̀ fún wa ṣe ká. Ẹ pẹ́ lórí oyè, ẹ tọ́ wa pẹ́. So àwọn ará mi dédé wá sọ wípé àfi kí a wà lọ́dà Aláké, pé anything tá a bá fẹ́ ṣe bí oyè ìrírí kankan, àfi kí Aláké fi ọwọ́ sí láti ọ̀dà Ìgbè balógun ẹ̀. Wọ́n parapọ̀ pé wọ́n fẹ́ fi jẹ.
Wọ́n ti fún wọn ló wà
Wọ́n ló wà ní àjẹ grand ọdẹ. Ẹ jọ̀ọ́, ẹ má bínú, wọ́n bá mi pè dáadáa o.
Grand patron.
Grand patron ọdẹ gbogbo Ẹ̀gbá. So ẹ jọ̀ọ́ sà, kẹ́ má bínú. Èmi jẹ́ ọmọ kékeré kan tí ó dàbí pé mo ṣẹ̀ ń darapọ̀ mọ́ wọn lóyè ẹ̀yẹ. Ẹ̀gbọ́n Yorùbá mi dáadáa. So kọ́lọ́n kó fún wa ṣe. Kọ́lọ́n lè jẹ́ kí bàbá pẹ́ láṣẹ fún wa. Ká lè máa fi bàbá gbáyìí káàkiri. Ẹ̀ ká ló pẹ́ lórí sà. Kí bàtà pẹ́ lẹ́sẹ̀ o. Àjẹkú àjẹtọ̀.
Ṣé fẹ́ fi ya fọ́tò ni? Ẹ ṣé kábíyèsí wórí adé. Ẹjọ́ ọba Ẹ̀gbá. Kábíyèsí lẹ́lẹ́ kí lórí ìjókòó bẹ́ẹ̀. Ọ̀yá, ẹ jókòó, ẹ jókòó. Ẹ̀gbọ́n tí grand patron fẹ́ bá yín sọ.
Mo kí gbogbo
Àtìpá, àtìpá.
Mo kí gbogbo àwọn mo kí gbogbo ọlọ́dẹ Ẹ̀gbá tó wà níbí. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ àwọn olóyè pé àti aláìlúwà tó wà láàárín wọn pé wọn ò tí ì bínú lọ. Pé lẹ́bọ̀ láago 1, aago 1 ní 2, àgbà tó dago 5. Ẹ wá lẹ́yìn pé àgbọ̀nrín kan ṣoṣo wá. Alẹ́ àná ló yẹ kẹ́ ẹ ti làṣọ jẹ ìṣègbà tó bá ń bọ̀. Kẹ́ ẹ tó dé bẹ̀ ti ná. Ṣùgbọ́n ẹ ti ní kí má bínú pé ẹ ṣe máa padà wá. Àbábọ̀. Àwọn tẹ́ ẹ yàn gẹ́gẹ́ bí aṣíwájú ní àwọn wúre fún wọn. Ṣùgbọ́n ṣáájú ìgbà yẹn, ẹ ti wá bá mi tipẹ́ wípé ọlọ́dẹ Ogun State, ẹgbẹ́ ọlọ́dẹ Ogun State, ẹgbẹ́ eléégún Ogun State, gbogbo oríṣiríṣi Ogun State wọ́n wá.
Mo lè ṣàlàyé fún wọn pé tẹ́ ẹ̀ bá jẹ́ tẹ̀gbá kẹ́ ẹ tó di tògùn kò ní sọ́nà lọ́rẹ̀. Bí ẹ bá jẹ́ tìjẹ̀bú kó tó dògùn kò lè di Ògùn. Nítorí pé bẹ́ẹ̀ ni pé àwọn kan wọ́n á ti lọ síwájú, ẹ̀yà wá lọ gun orí òkè Ògùn State lé wọn lórí, ìyẹn ò ní bá mu fún yín. Mo lè sọ fún yín pé ẹ láti ṣe ayé lẹ́yọ̀ kan. Àwọn tó bá jẹ́ ọdẹ Ẹ̀gbá wọ́n máa di ọdẹ tó ń represent Ẹ̀gbá ní Ògùn State. Àbákan
Báwa.
ẹni tí ò bá dá lé ló lè dáńtà. Màá fẹ́ kẹ́ tún ẹgbẹ́ yín yẹ̀wò dáadáa. Ẹgbẹ́ kẹ́ tó lọ di Ògùn State, ẹgbẹ́ láti Ẹ̀gbá ní. Ẹ darapọ̀ mọ́ àwọn tó wà níbí. Ẹ láti mọ̀ wọ́n kọ́ náà mọ̀ yín dáadáa. Táwọn bá lọ sí oko pẹ́rẹ́, tí wọ́n bá máa dé àgbọ̀nrín bíi 14, ewújù 10, gbogbo àkànṣùn lọ ní wọ́n máa yan ẹran mọ́jú ni. Wọ́n tó jẹ́ ọdẹ nìyẹn o. Ní agbára Ọlọ́run, ẹ̀ní pààyàn ẹran lẹ̀ máa máa pa o. Ẹ̀ní ṣí wọn tá o. Àwọn tí ẹ yàn ní aṣíwájú, wọn á mọ̀ ṣe o. A máa ṣe aṣíwájú dáadáa fún yín. Wọn ò ní fa Ìsẹ́yìn. Mo fẹ́ fi lé yé yín pé nígbà ẹ wọ uniform tẹ wọ yìí, ẹnìkan ní àwọn sójà náà dé yìí. Mo ní sójà kẹ̀. Mo ní kò sí nǹkan tó jọ. Nígbà mo dẹ̀ wá rí, mo rí pé ẹ̀ ṣe sójà, ẹ̀ kàn wọṣọ tó jọ sójà ni. Ìyẹn Ọlọ́run á wà pẹ̀lú yín o. Ó yẹ kí ẹ máa ran ọlọ́pàá lọ́wọ́. Àbí ẹ̀kọ́? Láti rí pé àwọn ọ̀daràn, àwọn tó ń gbéyàn pa, wọ́n kò lè wa pátápátá. Tẹ́ bá rí inú àárín yín pé àwọn ẹnìkan ọkàn yóò tọ́ sí, àbíkẹ́ yọ kúrò. Nítorí ẹrú kan ní gbogbo ẹrú àbákan.
Báwa.
Wọ́n á wà pẹ̀lú yín o. Á fún yín ṣe o. Àràbà ọdẹ Ẹ̀gbá ó láti jẹ́ ẹ̀ tó mọ gbogbo yín pátápátá. Bí ò bá mọ ìyẹn ò tí ì ṣẹgbẹ́ o. Gbogbo ẹ̀tọ́ pátápátá.
Ọba kí a kú sí Ẹ̀gbá, bá kí ó.
Ẹ̀yà bàbá ni mí o. Ẹgbẹ́ wa kúnlẹ̀ sí ẹ̀yẹ́ gòkè. Àdìgbẹ́gbẹ́gbẹ́ o. Ò ní bá wọn ẹranko tó kù ní bá wọn jà o. Wà á mọ̀ ṣe o. Gbogbo ibi tó bá ti kẹ́ ran àwọn ọlọ́pàá lọ́wọ́, Ọlọ́run á fún yín ṣe. Àjàní Arómáyẹ̀. Ẹ̀ orúkọ oyè rẹ o. Balógun ọdẹ Ẹ̀gbá. Ẹ̀gbá lókun tó jẹ. Oyè yẹn ṣe ń wọ̀n ẹ́ àwọn ẹlẹ́dàá rẹ o. Wà á dẹ̀ ṣiṣẹ́ pẹ̀lú Àràbà ọdẹ Ẹ̀gbá. Gbogbo ilẹ̀ tó máa ṣiṣẹ́ pọ̀ pátá. Nítorí pé a ò fẹ́ kẹ́ ìyára yín sí ọ̀tọ̀ọ̀tọ̀. Ọlọ́run á fún yín ṣe o. Ẹ ṣàṣeyọrí o. Iṣẹ́ tí ọdẹ ń ṣe tó jẹ́ nǹkan tó ń pè ní scout, reconnaissance, bọ́dún ọ̀tá bá ń bọ̀, ẹ̀yin lè máa kọ́kọ́ mọ̀ wọ́n, ẹ máa kọ́kọ́ rí wọn. Ojú kò ní fọ́ o, etí kò ní di o. Ẹni bá fẹ́ ká wọn mọ́ bí lójijì, kò ní ṣeé ṣe fún wọn o. Ọlọ́run á wà pẹ̀lú yín o. Gbogbo ọdẹ yín pátápátá, gbogbo ilẹ̀ máa ṣe oríire o. Àyíbákọ́.
Ẹ mọ̀ ṣe o, kò ní sún yín ṣe o, wọ́n ní gbé yín lọ sọ́sìpìtì mọ́, wọ́n ní gbé yín lọ lóyìnbó, ẹ bá lọ lóyìnbó ẹ lànà ọ̀rọ̀ Ọlọ́run ni o, bó ṣe máa rí fún yín o. Ẹ gbogbo àwọn ọmọ lẹ́yìn yín, Ọlọ́run ní ṣàìsàn o. Gbogbo nǹkan tó bá dáa tó dáa láyé yìí Ọlọ́run máa pè fún yín. Àwọn ọmọ yín pàápàá wọn á rí bá ti ṣe, wọn á rọ̀nà gbégbà. Àwọn aya yín ẹ̀ní fi wọ́n joyè, nǹkan kan ò ní ṣe aya yín o. Ẹ̀ní olórí aya kankan o, ẹ máa ní olórí ọmọ kankan o. Ẹni bá ní kò lè máa gbà yín lè máa jàkàrà wọn o. Ọ̀rùbá kan.
Ẹ̀wí yẹn àárọ̀ tí rọ̀
So they are pictures.
Jásì.
I'll go, bros, go the other side. Ó dúró, máa yẹn kó dúró sẹ́yìn ẹ̀ ó ti dàbí ọ̀sán.
Oya, all right, take it. Take it.
So the hunters were accepted and the king has prayed for them. He has accepted their offering of bringing him a deer and some antelopes. That's
Ògbéni ọmọ ògbáwò ṣe ló ṣe o.
It's been another wonderful episode on your favorite channel, The Adventures of Jazzy. I hope you enjoyed this video. Don't forget to like, share, subscribe, follow for more awesome content like this. Until the next time, it's your boy Jazzy